Yàn ó mọ bí a orí wọn nga. If you don't, if you people think èmi máa ṣe màmá torí pé mo mi ò èmi àtẹ̀yàn ní kàńtà máa sọ̀rọ̀ ẹ̀ láì dá. No, ibi tó da sí máa sọ, ibi tí ò da sí la máa ní pé kó change, kò lọ́fà. Bí èmi náà ṣe bí mi fẹ́ kẹ́ ṣe fún mi nìyẹn. I want you people to see me as someone you can talk to pé bọ̀bọ̀ ibi tó dẹ̀ wá. Ah, many times tí mo wá wà ní beer parlour tó máa ní bọ̀bọ̀ ọ̀rọ̀ ti máa ń kẹ́ ẹ lára jù, ọ̀rọ̀ eré là ń ṣe, ìwọ ti wá ń serious jù. Yes, see, that is my Achilles heel. That is my own side that I need to change. Doesn't mean you that you are telling me that doesn't mean you are complete. But me taking my own blame doesn't mean I am a fool. It means that I am a complete human being who is prone to make mistakes too. A complete human being is someone who make mistakes. Someone who is perfect is not a you can say human being here. That was why we gave Baba that evidence of doubt that could it be because you are afraid? Could it be because you were overwhelmed that made you went on to bury your son the second day? I still went back because I have been in the line of thought pé ìdí tí mi ṣe ní believe nínú ọ̀rọ̀ gbogbo yìí ni pé kílẹ̀tẹ̀ni yìí lọ sin ọmọ ẹ̀ níjọ́ kejì. Tẹ́ bá dẹ̀ wò láti òkè délẹ̀ from September 12 or 13 di èní yìí, ẹ máa realize wípé the reason why you have not get justice for Mohbad is just because of that reason that Mohbad entered ground. Kì í ṣe embalmment tí wọ́n ṣe fún wọn gbéyọ̀ sí láyà ni. Àìmọye yẹn, ìgbà tí ìyá máa ti kú náà yẹn, àwa la gbéyọ̀ sí ìyá máa ti láyà kan tó di pé a gbé wọn lọ sí hospital. Ìgbà tó ilẹ̀ ti ṣú kó tó di pé a gbé wọn lọ sí hospital, ṣe doctor report, time of death, gbogbo ẹ̀ kínní. It is normal kí wọ́n gbéyọ̀ sí yàn láyà. Now, ìyẹn ọ̀kan ló máa ní pé kí body go bad, but immediately the body get into the lime soil, there are this lime in the soil. When it gets into that, it destroy the tissues, it destroy the property of the body, and you might not really, because funny enough, the fluid in the body will draw out. That's it. Téèyàn bá kú, ẹ̀jẹ̀ ilé ọkọ ẹ̀jẹ̀ máa sì mọ́, but there is still watery fluids and all those bodily fluids in the body. Not until when they tó bá ti ń pẹ́, tó ti ń pẹ́, when the body gets into that, and after 9 days kan tó jẹ́ kó tó ẹ̀ṣẹ̀ lọ yọ, tó bá yẹ kó tiẹ̀ yọ the second day, the third day, the fourth day, maybe we can still salvage the situation. But it wasn't you can't salvage that situation. Ninth day, ẹ wá ní pé kí toxicology àti autopsy gbé anything wá, kò ní gbé nǹkan kan wá now, except when you do more deep dive toxicology, this thing which is not available in Nigeria. Then I felt like Baba should still be given an evidence of doubt. Now, we are still in the darkness to know why he went on to bury his son. It is still a kind of shady thing. Now, nobody should lay claim to knowing what was going on in that man's mind, irrespective of the fact that we don't know, we don't like the fact that he went on to bury his son. There are still many avenues, still many, so many ways. He still have so many options. Then why did he went for the last option to bury the boy? It's a concern. It's a concern. Except you are not thinking. Except orí ẹ bá ti dàrú. Except orí ẹ bá ti dàrú àtẹ̀yìn tẹ́ ẹ̀ tó lórí. I really don't like to. Ah, can I be civil? Can I be civil with my discussion? Can I not be angry? Can I just speak without abusing anybody? Pra? Why? Then we thought we can still give Baba some evidence of doubt. It's normal. Kò lọ far. Then someone like me, it was on QH radio, I went to ask him, "Baba, ṣé ìjọ yẹn?" Don't worry, I think I can play it from here. I don't know. It's alright. "Baba, ṣé ìjọ yẹn?" I think I can play it. I've got that file on here. I've got that file somewhere, yeah. Yeah. Ọmọ burúkú ti jẹ́ kí n lọ log out, but it's alright. It's alright. And we asked him. Bàbá dẹ̀ sọ̀rọ̀ kan jọ yẹn. Ẹ̀yin tẹ́ bá lè lọ sórí QH radio, ẹ lè béèrè lọ́wọ́ mi kí n máa send ẹ̀ sí yín.
Bàbá dẹ̀ sọ̀rọ̀ ǹjọ́ yẹn, ó ní wípé òun mọ̀ wípé ejò lọ́wọ́ nù o. This was the question I asked him. Bàbá, níjọ́ tí ẹ lọ sin, níjọ́ tí ẹ gbọ́ pé Mohbad kú yẹn, tẹ́ délé ẹ̀, mo mọ̀ wípé ẹ̀yin, ìyàwó àti gbogbo àwọn ọ̀rẹ́ ẹ̀ lẹ́jọ́ gbé ọmọ yín jáde kúrò nílé yẹn. Ẹ̀ẹ́dẹ̀ ọmọ ẹ̀yin lè padà, ọmọ yẹn ò dẹ̀ padà sínú ilé yẹn láti ìgbà yẹn. Now, question tèmi ni pé nígbà tẹ́ ń gbọ́mọ yẹn jáde, nítorí pé ẹ sọ pé ẹ rí pool of blood, mi ṣé mo dárúkọ pool of blood ẹ? Mi ì tiẹ̀ dárúkọ ẹ̀, mi ì dárúkọ ẹ̀ pé kó má yẹ pé mi ni mo máa fi yẹn tún disturb thinking Nigerian. I didn't mention that. I said ní ìrítẹ́ yín rí ikú ọmọ yẹn, ṣé ẹ rí wípé natural ni àbí ejò lọ́wọ́ nú? Like, could it be that this death was natural or you felt there was some hanky panky around it? He said at first he didn't answer. I called back because I want that question answered. It's been on my mind for a long time. I care about Mohbad. I care about justice for Mohbad. You might not care. You might be someone who just want to like all this Supreme, like all these Aduke, like all those Apapa, like all those Vengeance, like all those Comfy that uses this case like some kind of uplifting themselves into the limelight. That is not me. I just want to know the truth, and maybe in the nearest future we can still prevent this thing from happening again. That is my main reason of coming into Justice for Mohbad. So irrespective of whatever you guys are doing, I have to be focused. I went to Baba and asked that question. He didn't answer. I called back. It wasn't easy. I was at work that day. I called back. And at the end of the day, QH Radio told him to answer the question. And he answered reluctantly. Go and watch it. It's on the internet. It's not in my page. Go to QH Radio. It's there. Reluctantly, he said, òun mọ̀ pé ejò lọ́wọ́. Help me power tap o. They are bringing all this puzzle me, puzzle me. I like me like àwọn puzzle kì í kọ́ máa detract from you, not be able to concentrate on what you're saying. Òun nìyẹn sìn. Ó ti gbé puzzle wá báyìí. Please help me power tap. I have puzzle here that I need to solve. Ọ̀gá ṣí kí n ṣí puzzle yìí. Now I was like, ó ní bàbá rẹ̀ sọ pé yes, òun mọ̀ pé ejò ní ọwọ́ nínú. Mo mọ̀ pé ejò lọ́wọ́ nínú. Now the question I could have asked that day is that, bàbá, ìgbà tẹ́ mọ̀ pé ejò lọ́wọ́ nínú, kílẹ̀ tẹ́ lọ sin ọmọ yín? But that would be too direct.
Kọ lọ, ó lọ fáfá, ó lọ fòfò o. Mo lè mọ̀ pé ẹ̀yin náà mọ̀ wọ́n kọlù mi rí, ń kọlù wọn. Ọ̀rọ̀ tí bá sọ tó bá láyé pé mo kọlù wọn, ó ń pẹ́. Òótọ́ mo sọ, nǹkan tí mo mọ̀ ni mo sọ, nǹkan tó sọ kóòtù ni mo sọ. Ṣọwọ́n ẹ̀yìn tí Wùmí wá ń kó tó sọ pé òun kó yẹn, ẹ̀yìn tó sì fẹ́ kó yẹn, ó máa kó yín bíi á kó mọ́mì yín, á kó daddy yín, á kó àǹtí yín, á kó ẹbí yín. Òótọ́ mo sọ, nǹkan tí mo mọ̀ ni mo sọ, nǹkan tó sọ kóòtù ni mo sọ. Ṣọwọ́n ẹ̀yìn tí Wùmí wá
Ṣẹ̀rí fẹ̀ràn eléyìí, ẹ mọye ìgbà tẹ́mi lọ bá fẹ̀ràn ilé.
Ó máa kó yín bíi á kó mọ́mì yín, á kó daddy yín, á kó àǹtí yín, á kó ẹbí yín, ó máa kó yín kòkúkò torí pé ẹ mọ̀ nǹkan tẹ́ ń fight fún.
Ó ti tó fẹ̀ràn. Ẹ mọ nǹkan tẹ́ ń fight fún. Ẹ mọ nǹkan tí ẹ ń fight fún. Ẹni tó bá mọ nǹkan tó ń fight fún, ibi tí o ti gbọ́, ẹni tó bá mọ nǹkan tó ń fight fún, ibi tí o ti gbọ́ ọ̀rọ̀ tó ń run ẹ́ nínú, tó ń ṣe ọkàn ẹ kámikàmi nínú, tó ń ṣe ọkàn ẹ kámikàmi ká wá ṣílẹ̀ sáko ṣílẹ̀ sáko láti wá tọrọ yìí, ó wá fi ìdí kókó yẹn ó ní bá láti wá sọ ni. That is source. You go to the source.
Let me give you trigonometric and where longitude and latitude those. If you need to have to need a value If not for that, guy, how would you just with that? This was not sure. This is many of you, many, and I will mention it. I don't care. People like Modi, now people should be soft to her. She now know the truth, but couldn't. She can't. How can I put it? Too afraid, too afraid of, too afraid of, too afraid of. One thing, and that's why you will not see her. You see her just if you ever watch she when she's typing, when she's talking, you will see those iota of fear. Ṣé nǹkan táyì bèmí mi ò mo tún ti yìn sọ, I say it with both aṣọ ṣé ọrùn mi mo fọ́ra gangan, ṣé nìkan gbá nínú gangan, ṣé nìkan gbá nínú, kì í ṣe àmì ọgbọ́n ló ń gbá. But then mo ń fi ọwọ́ gbá pé mo fẹ́ sọ fún yín pé you can't go to fight that I've done or said that I face. So I was saying, No, let me just be focused, let me just be focused." Mo ti fẹ́ lọ máa wọnú nǹkan tó yẹ kí n máa. Guys, I am not your friend, neither am I your enemy. Now, if I have in any way offend you trying to represent my conscience, I can tell you categorically that I'm not your I'm happy that you are angry, because I won't change my pen to suit you. I won't change who I am to suit you so that I be angry anymore. Bó bá fẹ́ bínú bínú, I'm leaving here by 10. Tó bá fẹ́ bínú, o lè bínú. 10. Tó bá fẹ́ bínú, o lè bínú. But I try let us all understand pé ibi point tí gbogbo wa wà yìí, nobody, nobody, I repeat, nobody is your enemy o. You are your own enemy. Tó bá ń feel pé ẹ àwọn kan tó mole ni wọ́n, àwọn kan, who is a mole? This thing we have been talking about for a very long time láti ń sọ. Stupid bàbá fi ọ̀bẹ pààyàn in the same vein ní ọ̀rọ̀ case Mohbad. Now, ní ìgbà tí bàbá yẹn ò sọ ọ̀rọ̀ tẹ̀yìn agbọ̀ràn dùn tẹ̀yìn sọ tẹ̀ wá da gbogbo case rú bí eléyìí, kò yẹ kí ní èní yìí, kì í ṣe pé ó yẹ ká máa rán Wùmí lòun fẹ́ máa kó àwọn kan. Nǹkan tó yẹ ká máa rán sí ni pé àwọn tí wọ́n pa Mohbad, ó yẹ ká ti máa fi ọ̀rọ̀ wọn ṣàríkọ́gbọ́n báyìí sìn, irrespective of where it comes from. Ó yẹ ká máa fọ̀rọ̀ wọn ṣàríkọ́gbọ́n pé ẹ máa wò wọ́n, ẹ rò pé ẹ lè pààyàn lọ kinní kan. Ṣé bí àti Timothy Adégòkè àti Adédoyin, ṣé Adédoyin ò sí nínú gàdàgóló ẹ̀ bá? Ṣáwọn èèyàn máa fọ̀rọ̀ Adédoyin kọ́gbọ́n? Ẹ̀yin èèyàn wá fi owó títí yín, ẹ fi back èèyàn up láti bá ẹbí ẹ̀ jà. Ibi tèmi máa ń ní problem pẹ̀lú yín nìyẹn. Ẹ rò wípé ọmọ kékeré ló kú o, ẹ jẹ́ ká fi ọwọ́ wa o, kí a fi wá òótọ́. Ẹ fi ti èèyàn ẹni yẹn ò sọ pé ẹnìkankan pa ọmọ òun, kò sọ bẹ́ẹ̀ o. Funny enough, at the time this man was caught on camera saying that wọ́n sọ wípé auxiliary nurse wá ó pa ọmọ òun, òun ò fura sí anybody. That was in the first instance, but because some people moved closer to him, told him this and that, that and this, and at the end of the day, you people were gullible enough and you followed all this talk of trash. Funny enough ni pé àwọn kan tún lose the opportunity láàrin yín, láàrin wa, wípé ẹlòmíì wà. Ẹ wo orú Àdùkẹ́ yìí sìn ní ìgbà yẹn ọdún. Mo mọ̀ pé irọ́ náà ni gbogbo àwọn tí wọ́n tán lọ́ fẹ́ gbé wá sí Amẹ́ríkà àbí nǹkan kan, irọ́ náà lọ́jọ́ ń pa fúnra wọn. But at the same time, ẹ wò, torí pé o ò ní decorum, you don't have any pé ibi báyìí mo dúró sí, o ò ní ideology ló fi dín pé òun báwọn tó ń fi ẹ́ pàǹgbà yẹn náà ló tún kó sórí platform lẹ́túnjọ́ ń tójú ọ̀ yìí. Kí ni ọ̀fà náà jẹ́ yín báyìí?
Ẹ ń gbé ẹ wá sókè. Most of ẹ̀yin tẹ́ máa ń sọ̀rọ̀ ọ̀rọ̀ ọdún kò tẹ́ kí n fún ẹ ní say your analysis do not make any sense at all. Ẹ kàn máa lọ umbrella statement. Èmi tí mo ń sọ ọ̀rọ̀ ní, should I even answer you? Kó sì tiẹ̀ dànù. Now, àwọn lẹ́jọ́ ń jọ ẹ wo Papariano náà. For a long time, you people don't have a stand. Problem tí mo ní pẹ̀lú yín nìyẹn. Ẹ ní ibi tó yẹ pé bíbá ẹ mo wà, but the problem you always have is that you want some people that know their own onions to stand in a place for you, wípé èmi náà mo wà láàrin ló ń sọ pé nǹkan báyìí. Ẹ wo mùmú tó sọ̀rọ̀ tán sí, ẹ máa rí pé ó ń sọ pé kí n wà níbì kan. Ibo ni mo fẹ́ wà? Ibo ni mo fẹ́ dúró sí láàrin case yìí sí? Tó bá gbọ́n, ibo mo fẹ́ dúró sí? My point to you is that you are not sensible. That's my point to you. If you are sensible enough, if you are sensible enough, you will know that it is best to find out information before you start spewing rubbish. And I know I could have, if you can send request, come up and come and engage me one on one, and let's see how sensible you are. I don't bite. Let's see how sensible you are. But then àbọ̀ èmi ò mo ní ìdá tí máa disturb life ti tèmi pẹ̀lú ẹjọ́ mi ò ẹ má you go dey má don't leave him, let him do his thing, let him do his thing. Normal ni. For 2.5 years, is it not the way they've been doing? What Igode, you were there on my first live stream. What I'm saying today is what I said on my first live stream, September 2023. What I'm saying now is what I have said. I told you people, don't point accusing finger at anybody. Let us be calm. Because I knew there are some players that will come in to use your emotions to cash out, didn't they? Eh? Ẹ ṣe team lágbájá, team tàmẹ̀dù, team wèrè, team gbá, team òṣì, team ibo ló gbé anybody dé? Ibo ni team kankan gbé anybody dé? Sóhun team bàbá, ohun team Wùnmí lórí ikú ọmọ 26 years old. Ibo láti ẹ̀ ń bá Nàìjíríà yìí lọ náà? And you are even forcing me to join a team. That's the problem. You are already in your own way to hell. You are dragging me to follow you to hell. How? As how now? Ṣé mi ò lọ́pọlọ di tèmi? Ṣé mi slave ni? Ṣé ẹrú ni mí ni? Mi ń ṣẹrú náà. Ẹrú ló ń yẹn máa kàn máa sọ fún pé ó yá ṣe báyìí, tá gbọ́n wìrìwìrì lọ́bẹ̀. Ẹrú lẹ̀ máa ní kó ṣe báyìí, á gbọ́n wìrìwìrì lọ́bẹ̀. I'm not a slave, mate. I am this kind of person who will use my God given. See, the only thing that I have and I would never stop using it, it is my mind and brain o. Òun nìkan ni òun ṣe, òun nìkan lọ́lọ́run fún mi lọ́fẹ̀ẹ́ o. Òun nìkan ni mo gbé wá tí mo mọ̀ pé eléyìí kò sí anybody tó lè gbà lọ́wọ́ mi torí ti tèmi ni. My mind and my brain o. And I will use it, I will flaunt it anywhere I would. Funny thing ni pé mo máa ń fẹ́ kéèyàn wá logic kan kó fi da orí mi rú, because mo máa ń fẹ́ mọ limit brain mi. Mi tí ì rí limit ẹ̀, mo yè fẹ́ débi pé ibi báyìí mo lè ronú dé. Mo máa ń fẹ́ mi tí ì rí. Oh, it's always good to engage people if you have something. See, nǹkan tí wọ́n tó máa ń bí mi nú lórí ọ̀rọ̀ most of you nìyẹn, ẹ kì í lè engage. Most of you can't even professionally engage people without sounding stupid, because emotions ló fẹ́ lò. Àwọn èèyàn dẹ̀ fẹ́ tackle ẹ with logics, with facts. Wọ́n fẹ́ lọ emotion. Báwo ló ṣe lè báwọn yẹn ta? Was it last week I was having a discussion with somebody, and it's not a discussion for the internet. No, we're talking about the French and all, and there were so many conspiracy theory around that thing. And although there is this particular what was that girl? Yeah, Claude Davin Kokon, that is talking about the French president. There are so many I can't even mention something here. And we were listening, and these are humble men sitting together, thinking, thinking, using their brains, mate, to decipher things. Okay, this is this. Okay, if this could go like this, how can't we use the same logic like this? And we all came to a conclusion that this is where the truth stands.
Bó ṣe yẹ kó rí nìyẹn. Ọlọ́run ò dá ọpọlọ pípé fún ẹnì kankan. Your brain is not 100%. Your, oh, sorry, sorry about that. Your brain is 100%, but you can't fully use the power of, you can't fully harness the whole power. You will only be trying, you will only be unlocking other stratas of your brain. But in that case, it does mean that nobody can be perfect. So we need ourselves to put ourselves in place. Do you get what I mean? Imagine I have someone who also know how to use logics, and my own logics and might not be fine, but this person know how to use logic to counter logic. And at the end of the day, I'm this person who have an open mind, who wants to learn. Do you think that conversation with that person will be a waste? No, that conversation will not be a waste. It will be productive because I have a receptive mindset. The person is also churning out truth. Hey, hey. Funny enough, ẹ jẹ́ kí gbogbo àwọn tó tiẹ̀ ní làákàyè, people that are even wise, people that know how to approach issues, you let them went away. We couldn't lè bu omi ọgbọ́n, we couldn't learn from them. We are now listening to you lot of mediocre people, mediocrity. Nínú justice of funny thing ni pé àwọn wise, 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 intelligent people are there. You keep showing us Aduke all the time, some useless old student that can't even know how to use what is 2 plus 2. And it's not all about education, going to school. It's about how to harness your mind. It's about what you want to churn out to us. Everybody wá jẹ ẹ máa rí, ẹ máa débi báyìí náà, àwọn náà kàn máa tójọ́ wèrè, wọ́n máa ṣépè fúnra wọn. Ẹ máa dọ́dọ̀ eléyìí náà, eléyìí náà, wọ́n á dẹ̀ láwọn ṣe just for Mohbad. I'm angry this morning because it's been like 2 weeks now. I did not come anywhere, but I was listening to people. Was it 3 days ago? Ìkan náà àtàwọn olórí ẹbí, everybody ṣàkóso ṣe wọ́lùkọlù pé wọ́n gbowó, wọ́n gbowó, wọ́n ṣe gbá, wọ́n ṣàwo, ó lọ party, kò lọ party, ó gbóbìnrin, kò gbóbìnrin. Rubbish. Must you bring your dirty linen outside? Ẹ ti sọ just for Mohbad di family meeting, ẹ ti sọ di Sunday school, ẹ ti sọ di rubbish mọ́ everybody lọ́wọ́. Àwọn kan tó wá kóra wọn jà, àwọn ẹ fẹ́ máa ṣe beer parlour pé wẹ́ ẹ ti sọ gbogbo ẹ̀ di kíní, káwọ́ kó máa gbádùn títí wa. Ẹ you allow people that have substance go. Èmi mo jọ́mọ líle ni, mo jọ́mọ líle, mo ṣe dúró náà, because me, I know that truth will always come jọkọ̀. Ẹ̀yin kẹ̀ ṣe mọ ibi tí èmi as a person tí mo gbàdúrà dé pọ̀ lọ́wọ́, ṣàánú mi o, jẹ́ kí o tọ́ kíní hàn sí mi o, kí n tó rí òkodoro àwọn nǹkan kan tí mò ń rí, kí n tó ní clear of conscience pé this is where this thing is. A nílò ká máa ká para wa, ká sọra wa dọ̀tá. Because I was wondering that kind of lagata. You don't know me, I don't know you, I don't care to, I don't want to collect from you, you don't want to collect from me. I'm not your tó ń ṣe ìpè ńláńláńláńláńláńlá jọ yẹn. Mo kàn ń wo ibi táwọn ìpè yẹn máa hang sí tó dẹ̀ máa padà já, because kò lè lọ, kò lè lọ, kò èmi gan mọ bí mi lè yọ gbogbo àwọn kíní yẹn kúrò lórí nínú afẹ́fẹ́. Mi ò mọ bí mi lè ṣe, because èmi kọ́ ni mò ń ṣe, èmi kọ́, èmi gangan kọ́. Mo kàn máa ń rí effect ẹ̀ lórí àwọn èèyàn ni, and it will come. If you respect, you beg me, you don't beg me, it will come. Especially téèyàn bá ti ṣe nǹkan lórí òótọ́ ti tèmi o. Funny enough, mo rí ní pé ìjẹta yẹn náà kò jọ ó dóko kò dòbò ni ó fa gbogbo kìíní. By now, ó yẹ kí everybody ti máa dóra wọn steadily lórí Just for Mohbad, nítorí pé òkodoro á ti hàn. Gbogbo kó tẹ̀rí dó tẹ̀ ń fi pariwo òṣì tẹ̀ ń ṣe ro kìíní yẹn, nítorí pẹ́jọ́ wèrè tẹ̀ ń tò ní. By now, ó yẹ kí ẹjọ́ wa ibì kan péré ló yẹ kó dojúkọ, wípé kí ọlọ́pàá fún wa ní report J4M. Nǹkan ẹyọ kan tó kù nìyẹn, because Bá a lọ wájú, ọlọ́pàá iná ló máa padà wá bá. Bá a lọ sẹ́yìn, ọlọ́pàá iná ló máa padà. By now, nǹkan tẹ́ ẹ kẹ́ everybody máa sọ ni pé àti ẹ̀fẹ́ tójọ́ mọ́, kí ló ṣẹlẹ̀ sí Mohbad? Ẹ kàn sọ pé nǹkan báyìí, kẹ́ everybody dẹ̀ gbà. Àwọn tó bá hùn tán ìfẹ́ wá nǹkan ẹ̀hẹ́ ọ̀lẹ́ ọmọ wa lọ. Àwa kan wà tó yẹ pé ṣé báyìí náà kò sí wàhálà. Àwọn tó bá dẹ̀ fẹ́ máa ṣògùn wọn, tó ìfẹ́ bẹ́ lion sógun, kọ́ lọ bẹ́, kò lọ́fà. But by now, our collectivity should be churned out into a direct energy to the government or to the Nigerian police. Give us the report of Mohbad's spy. Simple and Gaskiani. Simple and Gaskiani. Give us the report of Mohbad case. Kí ni, kí ló le tó àwa sọra wa di ọ̀tá? Òun ṣépè fún ọmọ tí ò rí tí ẹ rò ó sọ̀rọ̀ ẹ di everybody wá sọra wọn di. Funny enough, there are so many people tó jẹ́ wípé ó máa jẹ́ senator, ó máa jẹ́ honourable member láàrin tó dẹ̀ di wípé torí just for Mohbad yìí ni ayé ẹ̀ máa bàjẹ́ lọ́jọ́ iwájú o. Yes, I've seen that. I have seen what I'm told, what I'm telling you, or what I'm tolding you. Mi gbébò. I have seen what I'm tolding you now. Wípé àwọn kan wà tó jẹ́ pé nǹkan tó sọ lórí J4M lẹ́ni yìí á dúró dè wọ́n lọ́jọ́ iwájú. Èmi bí àjọ tí ìjọ tí wọ́n bá sin Mohbad tẹ́ everybody padà lọlé ẹ̀ o, ìjọ yẹn gan ni màá yẹ tó máa ṣe program mi, my radio program kan lórí kinní, because èmi, for your information, I've got 27 people here. For your information, I was only on 8K, 8K kí Mohbad tó kú o. Mi rò pé mo 7,000 mi tí ẹ rí pé mo ti tó 8K gan. Funny enough, just one live péré ni mo ṣe, live ẹyọ kan, almost people account mi dey overshoot, account mi wọ almost 20,000 maybe between a week. Account mi wọ 20,000 within a week. Ṣe rí ibi tí nǹkan tó ń ṣẹlẹ̀ sí mo just for Mohbad nìyẹn. Most of àwọn host tẹ́ ń rí yìí, wọ́n ń grow account wọn pẹ̀lú J4. Kì í ṣe pé wọ́n ń sọ òótọ́, kì í ṣe pé wọ́n mọ̀ nǹkan kan. They trying to keep this thing rolling all the time, tó ń try àti defend the lies yẹn, or tó ń try àti elongate matter just to build their platform to a certain stage ni. Me kò kàn mí, mo kàn feel pé, ah well, and I felt like coming to life will just make you to start spewing rubbish, because o ò lè má ní information táwọn èèyàn bá wọ́n máa kúrò lọ́dọ̀ ẹ̀, so wàá fẹ́ máa fà wọ́n já, wàá fẹ́ máa sọ nǹkan tó mọ̀. Best thing, máa lọ live, máa ṣe fídíò, post ẹ̀, wàá yìí maintain the champion. But I realized the thing was reducing, the thing was reducing, and not that it was reducing, kò reduce kọjá nǹkan tí ó wà níbẹ̀ tẹ́lẹ̀. In short, ó tún kún sí ju nǹkan tó wà níbẹ̀ tẹ́lẹ̀. Kí ni mo wá ń bọ́ lọ́n fà? It's not even my content. J4M is not anybody's content. It's just a case of a young boy died and everybody wants to come with an helping hand. It's not content. So when J4M go now, what will be your content? And that is where we are staying. But I was even saying, you as a person, o ò tí ì lọ́kọ, obìnrin ni ẹ́, o ò tí ì lọ́kọ, ó wá feel pé brutality tí wọ́n ń ṣe fún widow yẹn, ó yẹ kí wọn náà fi ọwọ́ kún. Ẹ kì í wá orin kan, ẹ ń play orin kan fún ẹ. Ẹni gbé bùkà láàyè, ọmọ ẹ̀ á jẹ, aya rẹ̀ á jẹ, òun náà á jẹ níbẹ̀. Kúnpẹ́sì Adékúnlé, òun náà á jẹ níbẹ̀. Ẹ mọ nǹkan kan, ẹ mọ nǹkan kan. Èmi ti rí family tó jẹ́ pé wọ́n parọ́ mọ́ ìyàwó nítorí pé ìyàwó fẹ́ ìyàwó ọkọ ẹ̀ kú, wọ́n dẹ̀ parọ́ mọ́ ìyàwó ẹ̀ pé òun ló pa ọkọ ẹ̀. Ó dẹ̀ lọ lọ lọ̀rọ̀ yẹn lọ títí títí, àṣé wọ́n fẹ́ gba ogún ni, àṣé wọ́n fẹ́ gbógun ni.
Ó wá believe pé ó wà nínú àwọn tí o ò mọ òótọ́, ò ń fi ẹnu ẹ já wáyà. Ọlọ́run wà ní gbérú ẹ̀ pàdé wọn náà máa play máa pele. Ọlọ́run á gbérú ẹ̀ pàdé ẹ̀ sìn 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 tí wọn náà máa rí tí wàá dá wà ilé ọkọ tó ń lọ yẹn, ọkọ ẹ̀ ò tiẹ̀ ní kú, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀, ṣùgbọ́n àwọn ẹbí ọkọ ẹ̀ máa fi ayé ẹ̀, wọ́n á fi ayé ẹ̀ rí stubborn abyss. Wàá jẹ burúkú mo yó ìyà wàá jẹ lọ́dọ̀ àwọn ẹbí ọkọ ẹ̀. Má worry, kò lọ fà rárá, kò lọ fà rárá. Kò lọ fà o, kò lọ fà rárá rárá. Á jẹ tiẹ̀ ń sìn.
Hit record and Wingman will detect the key and tempo, break your audio into stems like vocals, drums, bass, instruments.
Musical break. This song is titled Conscience, Ẹ̀rí Ọkàn by King Sunny Ade. And the lyrics are self enough to bridge or to wake your consciousness up, to make you conscious that there is something called my conscience. In J4M, I know before you sleep most times, most of you will come back to the fore pé, ah, ọ̀rọ̀ tí mo dẹ̀ sọ lé ní yìí yẹn, òótọ́ ni mo sọ o. Ọ̀rọ̀ tí Mr. Kunle sọ òótọ́ ló sọ o. Ọ̀rọ̀ tí Lágbájá sọ òótọ́ ló sọ o. But my dear, anytime you have spoken tó wá ń délé tó ń ṣe tó ń try àti reminisce lórí nǹkan tó ṣe, always wake your conscience up pé gbogbo nǹkan tí mo sọ yẹn, ibo ni mo ti gbọ́, ẹnu ta ni mo ti gbọ́, ṣé mo ní evidence nǹkan tí mo sọ yẹn? Thank you, Queen. Ṣé mo ní evidence nǹkan tí mo sọ yẹn? Then you will now ask yourself that ṣé ọ̀rọ̀ tí mo sọ yẹn ṣé òótọ́ ni àbí irọ́? For a fact, o ò sí ńbẹ̀. For a fact, o ò sí ńbẹ̀ ní ìgbà tí Mohbad kú, o ò sí ńbẹ̀ ìgbà tí wọ́n bó jẹ́ pé school of thought ti tiẹ̀, o ti gbọ́ pé wọ́n níyàwó ẹ̀ ló tì bọ́, o ò sí ńbẹ̀, o ò mọ nǹkan tó ṣẹlẹ̀ nípa railings. O ti gbọ́ nígbà tí Kàrímọ́ tó mú passport ẹ̀ wá wípé òun ò sí Nàìjíríà nígbà tí Mohbad kú. O ti gbọ́ ní ìgbà tí ó sọ wípé railings yẹn ti kán tẹ́lẹ̀, ó tiẹ̀ ya aṣọ ọmọ òun. Ó dẹ̀ ti gbọ́ ní ìgbà tí Yomi sọ wípé wọ́n send kinní sóhun, pẹ́ni yẹn sọ wípé kinní yẹn ló fà á tí Mohbad fi kú. Ó ti gbọ́, you've heard all those things. Now, ẹ̀rí ọkàn ẹ kò fún ẹ ní pressure wípé ó yẹ kí o yànnàná gbogbo ọ̀rọ̀ yìí. Tó bá yànnàná ẹ̀, wá rí wípé ṣó ṣeé ṣe kí Kàrímọ́ ti wà round tẹ́lẹ̀ tó ti rí pé railings kan ó tiẹ̀ ya aṣọ ọmọ ẹ̀, kó wá jẹ́ the same railings yẹn náà ni ẹ wọ́n ti èèyàn tó wá kán tẹ́ni yẹn wá fi kú. I mean, ṣó o kí n wo time difference? Ìwọ náà wá bọ́ síta, ó wá sọ gẹ́gẹ́ bí ìgbà tó jẹ́ wípé òótọ́ ni. Lẹ́yìn ìgbà tó wá sọ tán, ó wá ní wípé lóòótọ́ o, nítorí pé o ti sọ nǹkan báyìí o, nítorí pé o believe nǹkan tí kò ní nǹkan tẹ́nìkan sọ tó yẹ pé táwọn ọlọ́gbọ́n bá gbé yẹ̀wò fún wa, wọ́n á fàyọ fún ẹ pé kíní yìí ó wá nítorí pé ẹni yẹn ti sọ o, lóòótọ́ ni wípé Wùmí ló pa ọkọ. Ó wá bẹ̀rẹ̀ sí bully ọmọ yẹn láti ara ọ̀rọ̀ tí wọ́n gbọ́ tí ò ń ṣe tó. Àwọn yẹn kọ́ la máa blame, ìwọ la máa blame. Ó mọ̀ níta yẹn máa blame ẹni wípé ó ṣe á yan ọ̀rọ̀ yẹn, ó dẹ̀ pé ẹ̀rọ lọ́gbọ́n. A nílò orú ẹ nínú Just for Mohbad. Tó o bá lè fọpọlọ ẹ ṣe á yan ọ̀rọ̀, kó o gbé ọ̀rọ̀ side by side, kó dẹ̀ wò ó pé eléyìí ó jọ òótọ́, ó súnmọ́ òótọ́, eléyìí ó súnmọ́ irọ́. Kò ń ṣe òótọ́, àsọpọ̀ òótọ́ ni, ṣùgbọ́n ó jọ òótọ́, súnmọ́ òótọ́. Eléyìí kò ń àsọpọ̀ irọ́, ṣùgbọ́n ó jọ irọ́. Ò fi ọpọ so A lè sọ pé wà láàrin àwọn tó ń ṣe J4M, òun dá J4M rú ni pẹ̀lú àì kì í ṣe bí èèyàn ṣe ń ronú ló ṣe ronú yẹn. Ìwọ náà wo gbogbo nǹkan tí mo tò yẹn. Mo ń wá ẹni èyí tó bá gbóná jù nù yín, tó mọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ pẹ̀lú Mohbad yìí, kàn wá sókè kó wá explain fún mi. Èmi máa gbọ́rọ̀ ẹ, wàá wo logic tí màá fi dismiss ẹ fún ẹ. Bóyá òótọ́ ni wọ́n á dismiss o, bóyá irọ́ ni o, bọ̀ wá ìwọ fúnra ẹ máa rí, wàá rí rẹ tán, wàá rí pé òfegè ló gbé dání. O ṣáájú mi bẹ̀rẹ̀ J4M, o ṣáájú mi bẹ̀rẹ̀ J4M ṣá. J4M yìí ẹ mo fi etí mi lẹ̀ gan, mo fi time mi lẹ̀ gan. Na mo tó wáyé pé torí J4M yìí, many things tó yẹ kí èmi náà máa ṣe, tó yẹ kí many things, many things, many things tí mi ò ṣe nítorí pé bí èèyàn ń gbélé, àìmọye kọ́, àìmọye obìnrin tó yẹ kí èèyàn máa jẹ́ àwọn àgbà nọ́mbà ẹ̀kan tó yẹ kí èèyàn pè bọ́. Ìgbà tó wá ń gbọ́ ọ̀rọ̀ J4M àbò wà ní ṣe tó lè make call ni ò ní fẹ́ make call, wọ́n lè máa pè é gan kó má pick up pé ẹwẹ́ fi mí lẹ̀, mo ń ṣe J4M lọ. Yeah, it happens. So gbogbo ọ̀rọ̀ tó ti gbọ́, èmi náà ti gbọ́. Gbogbo nǹkan tó gbọ́, ò ti gbọ́. Gbogbo nǹkan tó mọ̀ lèmi mọ̀. Now, nǹkan tó fi máa ń sọ fún ẹ pé kó máa attack irú èmi àbí kó máa attack àwọn èèyàn tó bá ń tó ń fẹ́ try láti gbìyànjú láti sòótọ́ fún ẹ àbí láti change ọkàn ẹ, change ọkàn ẹ láti jẹ́ kó rí òótọ́. Nǹkan tó fi máa attack ẹ ni pé wọ́n ti sọ fún ẹ pé àwọn people yẹn ń kọ́ ọ, tí Wùnmí ni wọ́n. Ibi tí wọ́n náà tún ti gọ̀ nìyẹn. Òun wò ó pé tí Wùnmí, ṣé Wùnmí lè san owó ti tèmi? Ìlú òyìnbó mo wà, mo ń gbowó iṣẹ́, mo ń ṣiṣẹ́, mo ń bí mi ò tiẹ̀ wá òkè, mi ò wá UK tí mi wá òkè, ṣùgbọ́n mo ṣáà tiẹ̀ ń try kí n wà òkè, àbí? So mi ì dẹ̀ tọrọ owó lọ́wọ́ any one of you pé ẹ fún mi ní owó. Má tọrọ owó gan, bí a mo ya màá dá padà. Ó yẹ gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. Kì í ṣe pé bí a Wùnmí ló máa san owó oúnjẹ mi ni mo fi ń sọ gbogbo nǹkan tí mo ń sọ ẹ̀. Ó tí o, nítorí wípé mo rò ó, èmi gẹ́gẹ́ bí èèyàn, mo dẹ̀ ń wá just for Mohbad. Mo dẹ̀ rí pé ìwọ náà èèyàn, àwọn kan ti tọwọ́ bọ ọpọlọ ẹ nítorí nǹkan táwọn máa jẹ. Mo dẹ̀ gẹ́gẹ́ bí èèyàn, mo tún fẹ́ yọ ẹ́ kúrò ní ìgbèkùn ni. Ọ̀rọ̀ ẹ dàbí ejò, ejò tí ó lọ lọ́ ara ẹ̀ mọ́ inú mọ́, ó lọ lọ́ ara ẹ̀ mọ́ inú àjàgà, ibi some kind of rope. Wọ́n wá wò pé ejò yìí, jẹ́ kí n help ẹ̀, kí n bá tú okùn lára ẹ̀ kó lè ráyè lọ o. Ṣé o believe pé o lè tú ejò yẹn? Orú èèyàn tó jẹ́ nìyẹn. À ń gbìyànjú láti gba òròmọ adìyẹ lọ́wọ́ àṣà, lọ́wọ́ àwọn àṣà tó fẹ́ báyé ẹ jẹ́, tó fẹ́ kó dẹdun arinlẹ̀, tó kàn fẹ́ máa gba owó ẹ lórí nǹkan táwọn fúnra wọn ò mọ̀. À ń gba òròmọ adìyẹ lọ́wọ́ àṣà. Òròmọ adìyẹ tiẹ̀ ń sọ fún àwa wípé àjẹ́ kóun lọ sákìtàn, kóun lọ jẹ níbi tí àṣà máa ti gbé. A dẹ̀ ti ń gbìyànjú láti sọ fún ẹ láti 2023 lèmi ti ń sọ bọ̀. Mi change ọ̀rọ̀ ẹnu mi láti 2023, mi change ọ̀rọ̀ ẹnu mi. Now, òótọ́ yẹn ti wá dé nsìn. Consequence wípé o ò gba òótọ́ láti jọ ẹ̀, o wá tún rò wípé ṣáwọn people yìí ò ní máa wò wípé mo gọ̀, ṣáwọn people yìí ò ní máa sọ wípé mi ò gbọ́n, nítorí pé àtúpẹ́ òótọ́ dẹ̀ wá níyì o, o wá ń sì dúró sórí irọ́. Fún nǹkan tó máa ń tó tiẹ̀ máa ń ṣe mí jù ni pé most of yín ẹ̀, most ẹ̀yin obìnrin lẹ máa ń ṣe kíní yẹn jù, ẹ̀ dẹ̀ tí máa rí. Ah, inú mi á máa dùn kọ́ ọ̀gbẹ́ náà á gbọ́, wọ́n á gbọ́rọ̀ yín wá sórí íńtánẹ́ẹ̀tì, á dẹ̀ ti rójú yín, á dá yín mọ̀. Ọlọ́dẹ̀ nípa wá á sọ wípé ẹni yìí náà wà nú àwọn tó bully ìyàwó lágbájá lọ́dún lágbájá lọ́dún báyìí o. Ó ní pé òun náà wà nù nǹkan tó wá sọ fóun náà. Ẹ wò ó, ẹ̀san ló ń ké o. Ẹ jẹ́ káwọn family ọkọ ẹ̀ kí wọ́n lè dànù, nítorí pé òun náà ò sì ṣe èèyàn rẹ̀. Bá a ṣe máa sọ nìyẹn. Nǹkan tẹ́ bá ṣe, òun lẹ máa gbà. Ẹ bá wọ̀jú pé mi ń sọ̀rọ̀ lé nìyí, it's more or less like preaching to you. It's more or less like preaching. Mi ì bu anybody, kò wù mí kí n, mi ò ráyè pé kí n máa búyàn, but Everyone will get his dues at the time allotted. But àsìkò ṣì wà láti ṣe, láti tún ṣe ń sìn. I will be going in the next 20 minutes, please. Àsìkò ṣì wà. Ah, jẹ́ kí n gbọ́rin yẹn, jẹ́ n gbọ́rin yẹn, jẹ́ n gbọ́rin yẹn. So I'm just being concerned about how we have been able to divide ourselves. Most of yín, bí èmi lọ kọ́ ẹ, bí èmi ló yẹ ká máa mẹ́pọ̀n síra wá ń jì. Bí a o lẹ́nìkan tó yẹ kó máa o ti wò ó pé ẹni yẹn náà, ìwọ bí tíwọ náà kẹ́ wà yẹn, kò ń ṣe pé bí orí òótọ́ ló dúró lé. Èmi tó ní ti Wùnmí lé nìyí, ìwọ tó pẹ́rẹ́ ti Wùnmí àbí ti bàbá, àjọ dúró síbi, àjọ ní stand, àjọ ní stand, because tó bá ní ti Wùnmí, wọ́n ń follow Wùnmí based on pé ẹ fẹ́ pa ọmọ yẹn ní wọn lọ́wọ́ ni. Kì í ṣe pé ọmọ yẹn náà kó evidence kan wá fún wọn pé òun kan ni. Everybody kàn mọ̀ pé ọmọ yóò ṣe, àbí àwọn tó dúró ti pé ẹ gbúdọ̀ wá pa fún wa, nǹkan tó dúró tì fún nìyẹn. Lẹ́yìn tẹ́ dúró ti bàbá náà, tẹ́ ń fi owó yín fẹ́ sọ fún bàbá pé kó fi máa bá ìyàwó ọmọ ẹ̀ jà, kì í ṣe pé bàbá náà fún yín ní evidence kan pé ọmọ yẹn ló pa ọkọ ẹ̀. Ẹ kàn ń ṣe fọlọ́run, ẹ kàn ń ṣe from your emotions ni. Kí ló tó wá ń fẹ́ parẹ́ nítorí ẹ̀? I've got 12 more minutes to go. I don't know when will be the next time I'll come live. But when I come live, mo fẹ́ ká jó ni o. Ó ti sú mi kí n máa. Let funny thing ni pé should be it. Funny thing ni pé tí if bá bàbá ẹ mọ́ra, dá bàbá ẹ lọ́lá, fowó bá wọn lò láti tọmọlúwàbí ẹ ṣe. Ibi tí mò ń wá látàárọ̀ ni. Fowó bá mi lò nítorí ẹ̀yìn ọ̀la. Yé máa bú àwọn èèyàn tó lẹ́ evidence against mọ́ o nítorí ẹ̀yìn ọ̀la o. Èmi ò ní ṣàràbù fún ẹ. I don't have evidence against you. Òjijọ́ tí evidence bá wà ká tó wá. Funny thing ni pé ṣé rere o, ṣe rere ṣe orí àwọn orin tí máa ń gbọ́ nìyẹn. Àwọn àgbàlagbà mo bá gbé, àwọn tó tọ́ mi àgbàlagbà ni wọ́n, àwọn orin tó máa ń gbọ́ ni báyìí ni bàbá ẹ̀. Orin tí mo fi dàgbà nìyí. Tí grandpa bá ń wa Mercedes wọn lọ báyìí, nǹkan tó máa play ni Káyọ̀dé Fáṣọlá ni bàbá máa ń play, àbí Fẹlá. Ó like Fẹlá gan àti Káyọ̀dé Fáṣọlá. And then I grew up that way. But I'm just here today telling you, no one is your enemy. Wunmi is not your enemy. Baba Mohbad is not my enemy. We are all here to find a cause of death, and we will not be the one to find that cause of death. We are only analyzing. We are only a máa jẹnu ara wa yẹn, ẹnu wa ò ní gbé kó ṣe kankan. The only people that can do this thing are the police, and those are the people we are supposed to be talking to. Those are the people we are supposed to be giving this pressure that we are giving to ourselves. Ó sì kan ti sọ fún ẹ pé pra ni anti justice tó ń da justice rú. Báwo mo ṣe ń da justice rú? Báwo mo ṣe jẹ́ mo mọ nǹkan kan nu yín rí? Ṣèbẹ̀ ẹjọ́ mi kí n tan kámẹ́rà kí n wà lábẹ́ ẹ òkú rí mi, èmi nìyí lẹ́yìn fóònù mi, òun rí mi nínú fóònù títí ẹ lọ́hùn bígbà tó jẹ́ pé mo ń da justice rú. Báwo mo ṣe da justice rú nínú yàrá mi? And it's not as if where I would say something wípé mo fẹ́ change ọkàn yín. I'm only saying the fact on ground. So ẹnìkankan ò rí ẹnìkankan bínú sí, ẹnìkankan ò kò hate ẹ, ẹnìkankan ò hate ẹ, my dear. Ìwọ ló kàn ń ṣe bẹ́ẹ̀ ni pé wọ́n ló kàn ń ṣe bẹ́ẹ̀ ni pé kò sírú ẹ̀. Bá a ṣe wà yìí, bẹ́ẹ̀ mi ṣe wà personally o, mo lè kò síbi tí mi lè wọ̀ nínú J4M.
Kò sọ́dọ̀ ẹni tí mi lè jókòó, kò sí panel tí mi lè tẹ̀ pé mo fẹ́ gòkè. Orí mi ò ní problem pẹ̀lú ẹ̀ náà. Ìwọ tí wọ́n bá ní problem pẹ̀lú mi, wàá sọ fún mi pé o ní problem pẹ̀lú mi. O lè ní o ò fẹ́ kí n wà lọ́dọ̀ ẹ̀, má dẹ̀ bọ́lẹ̀ kó lọ́fà, màá tún lọ bòmí, màá tún lọ jókòó sí nǹkan tí mo fẹ́ sọ lọ́dọ̀ ẹ̀, màá sọ bòmí, ohun mi á ìwà head náà. But the fact pé ẹ wá sọ di ìwà ìkà wípé ẹ fẹ́ àwọn kan wà, ẹ gbúdọ̀ má bá wọn ṣe, àwọn kan wà, ẹ gbúdọ̀ má bá wọn ṣe, àwọn kan wà, ẹ name wọn láti justice, àwọn kan wà, ẹ ní ti Wùnmí, àwọn kan wà, ẹ rubbish là ń ṣe o. Rubbish, rubbish ní gbogbo kinní yẹn lórí ikú ọmọ 26 years old. Everybody ní láti align. A lè má ní the same belief. Ẹnu àwọn kan lè sọ pé àwọn feel pé ìyàwó ẹ ló pọ̀. Ẹ kì í ṣe pé o máa sọ pé ìyàwó ẹ̀gbọ́n ló pọ̀ wá no feel po feel ni, because o lè evidence nǹkan tó ń sọ yẹn. And nǹkan tá à ń sọ nìyẹn pé ọ̀nà ń kóyàn, ń kọ́ àwọn èèyàn, ń kọ́ àwọn èèyàn. Ó lè fi ẹnu ara ẹ lọ wúgate kó wá ní kọ́ máa pẹ́. Funny enough ń sìn ó sọ, ẹ wò ìgbà tí wọ́n, ẹ wò, imagine wípé ọba Elégùṣì yẹn, bàbá yẹn ya wèrè gan sìn. Ṣé o mọ èèyàn tó máa kó? Ṣé o mọ èèyàn tí ó ń pariwo pọ̀ ọba yẹn ní kinní kan? Mo tún ti rí ẹ tún ti ń gbé picture ẹnìkan kiri ń sìn, picture kan ti ń circulate ń sìn tó ń sọ pé òun náà kinní kan, pé ẹ wo bọ́ resemblance àná. Funny thing, ẹ̀yin tẹ́ wá ń ṣe gbogbo kinní yẹn, ẹ̀yin tí a ti rò pé ẹ lọ́pọlọ, àwọn tó ń gbọ́n, àwọn tá a rò pé àwòrò ṣàṣà lè máa bá, tó yẹ ká bá ẹ̀mí ẹran di èèyàn, tó yẹ ká bá mi ẹran di èèyàn. Ẹ máa lẹ́ ń blog, ẹ máa lẹ́ ń blog, ẹ máa lẹ́ ń blog. Rubbish blogging ẹ ń ṣe. Ṣé that is how professional blogging should look like? If you want to blog, ẹ fẹ́ gbé picture èèyàn jáde, ẹ fẹ́ ṣe kinní kan, you can even come out with your own picture, like asking questions like that is so libelous. You are trying to gaslight the public to think towards a way that you only you have a suspicion to. That is not, that is kì í yẹn ò ń ṣe blogging. Mi mọ̀ bí ẹ̀yin people ti ẹ̀ gbá wájú school kọjá mà. Gbogbo àwọn kinní yìí gan ṣe school àti kọ́ náà. Ó lè máa lọ lórí títì nísìnyí kó torí pé ó sọ fóònù bí a nù kẹjà ẹ̀ ń sìn ká ti sọ pé nù kẹjà ó sọ fóònù. Má bà tòde jẹ́ o, kórìí inú wa má bà tòde wa jẹ́ o, kó yín má bà tòde yín jẹ́ o, àparí inú tèmi náà kó má bà tòde mi jẹ́ o. Àṣẹ o, àṣẹ Èdùà o. Now, in a very sincere way, tábàjọ wà pípé àjọ ń sọ ọ̀rọ̀, àjọ ń ṣe, kò ṣe dandan kí o gbọ́ àsùn ká korí síbi kan náà, kò ń ṣe dandan bẹ́ẹ̀, ṣùgbọ́n it is a must kájọ fi òye bára wa lò, kájọ fi respect bára wa lò. And it is very clear pé kí wọ́n gangan máa dúró sójú kan. Omi adágún ló máa ń dúró sójú kan, máa mì, máa mì lẹ́ǹgbẹ́ bíbá tó yẹ pé tó gbọ́ sápá bí, gbọ́ ní bíbá, gbọ́ ní bíbá, fi ṣe òdiwọ̀n ayé tiẹ̀. That is why Just One Bad is for you. Kọ́ ló ń tó èmi náà sọ́nà, kó tọ́ ọgbọ́ wa sọ́nà, kó má ṣe mí lásìní wáyé, kó má ṣe mí lẹ́yìn tó wọn máa ronú fún. Most of you, wọ́n ń ronú fún yín ni, àwọn host yìí ń ronú fún yín. Ìwọ fúnra ẹ mọ̀ pé nǹkan tó ń sọ yẹn rubbish ni, ṣùgbọ́n gbogbo school tó lọ, rubbish ó lọ́ fi ń tẹ̀lé ó sì tí ò gbá wájú school kọjá, tí ò lè ronú tó ẹ. And it's not their fault. Àwọn yẹn náà ní láti create a platform that everybody would have to come. They have to be engaging. Nǹkan tẹ́mi ṣe like beer parlour yẹn nìyẹn, because mi rò pé wọ́n máa churn out rubbish, wọ́n máa churn out misinformation. Information làwọn ń gbà tí wọ́n ń dissect, tí wọ́n máa sọ di ẹ̀fẹ̀. You can see the difference. So I won't get a problem with people that are not churning out misinformation. No, ẹ̀yin tẹ́ ń churn out misinformation yẹn gan, mo ní problem pẹ̀lú. Kọ́ńfì wọlé sí ibà yẹn sìn. So Comfy, so o proud of yourself. Mo ìwọ náà wà ní àwọn tó mo rántí ń gbà yẹn not until ìjọ́ tínú bí mi sí ẹ tán tí mo mọ̀ọ́mọ̀ ṣe wọ́n ni mo fi parí lẹ́yìn Làgàtà ló yẹ kí inú bí mi jọ yẹn náà, right? Tí mo dẹ̀ ṣe post mi, wọ́n ni mo fi parí post yẹn. Tó bá lọ wo post yẹn, wà ń bẹ̀. Mo ní goodbye ọ̀gágun Jàfúnmábà. Ọ̀sẹ̀ yẹn ló bẹ̀rẹ̀ sí ní issue. Ṣọ́rántí ọ̀sẹ̀ yẹn ni kò gbúdọ̀ jọ ọ̀sẹ̀ yẹn lọ, kó gbúdọ̀ jọ ọ̀sẹ̀ yẹn lọ, nítorí pé ẹni tọ́lọ́run rán ni èmi. Ẹ lè wá fi mí ṣe nonsense láàrin ara yín, torí mi bá yín ṣe nonsense. No, Ẹ lè máa wò pé pastor, èmi ò ń ṣe pastor. No, I'm not a pastor. If you bring camera down, I do. If you bring money, bá gbé oúnjẹ wá jẹ, bó gbé ọtí wá mú, bó gbé kànáà wá gbé kànáà sọpọ̀ kò lọ́fà. Anything you wan do as nonsense thing, I can do better than you, but I have my own relationship with God, and you can't, o lè bàjẹ́ láíláí. O dẹ̀ lè wà ní wa. Tó bá wà ní wa, tó fẹ́ ní issue pẹ̀lú wa, ní issue wa gbọ́gbọ́gbọ́ wa ní issue. Ọjọ́ kù sí dẹ̀dẹ̀. Ẹ ti gbọ́, Káyọ̀ Fáṣọlá ló ń sọ fún wa yẹn. The time is near. 3 minutes to go. The time is near. The time is very near. Ìwà ìkà. Ẹ lọ ṣọ́ra yín, ẹ lọ ṣọ́ra yín. Wùnmí ó ní ẹlẹ́dàá títí ẹ̀, ọmọ yẹn náà ní ẹlẹ́dàá títí ẹ̀. Táwọn kan máa ń pa irọ́ fún yín, tó ń sọ ìdí ọ̀rọ̀ fún yín, ẹ gbúdọ̀ máa tẹ̀lé ọ̀bọ̀ jáwúrà, ó máa lẹ́yìn.
Kára mọ́tò ó gbé fọ́dàlẹ̀, ọ̀dàlẹ̀ ta mọ́tò ó fowó ẹ̀ sára rẹ̀ ní. Ẹ̀rọ ojú ayé kàkà òbí.
Ṣe gbọ́, ṣe gbọ́. Ìkà ra mọ́tò, ó gbé fún ọ̀dàlẹ̀. Ọ̀dàlẹ̀ ta mọ́tò, ó kówó ẹ̀fẹ́ ní ibi. Ẹ rí i pé awóráwo lọ̀rọ̀ wọn. Ìwọ ìka èèyàn ló máa fi wípé nítorí ọ̀rọ̀ tí ẹni tí ò sí ní ibẹ̀ sọ fún ẹ, ó gbàgbọ́, ó ní ìyàwó ẹ̀ ló pa. Ìka èèyàn ni ẹ́. Ó wá kó owó ẹ lọ kó fún ẹni tí ó mọ òótọ́, ṣùgbọ́n ó rò pé kò ń pa irọ́ fún ẹ̀yin tó kù kẹ́lẹ̀. Ó wá kó owó ẹ. Ọ̀dàlẹ̀ ni ẹ́. Ṣe rí Káyọ̀dé Fáṣọlá, Mohbad tí kùgbà tó kọrin yìí o. Ìkara mọ́tò, ó kówó ẹ̀ fọ̀dàlẹ̀, ọ̀dàlẹ̀ ta mọ́tò, ó fowó ẹ̀ ṣára ringìn. Now, ẹni tẹ wá kówó yín fún kò wá fowó yẹn lọ wá ìdí tẹ sọ ẹ. Ó sọ fún yín pé òun máa rí ẹni tó pa ọmọ òun, tẹ wá fún òun lówó, ẹ wá kó yẹn fún, kò wá fowó yẹn ṣe nǹkan tí ẹ rán àdéhùn. Ẹ dẹ̀ tún ìbílẹ̀ pẹ́ ni nǹkan tẹ́ni yẹn sọ fún yín òótọ́ ni. Ṣe rí pé rọ́ ló pa fún yín láti lẹ̀? Ẹ tí ìwà ń sọ pé òótọ́ lẹni yẹn sọ, ẹni tó sọ tó ní kẹ́ máa bú, ẹ tún sì ń bú lọ lẹ́yìn ìgbà tó yẹ pé owó tó yẹ kẹ́ lọ fi kó fi mú ẹni tí ó sọ pé ó ṣe nǹkan yẹn, òun fi ṣara ringin, ẹ̀yin tún sì wà ń bú ẹni yẹn lọ. Ṣe rí pé ìkàlẹ̀ yín gangan fúnra yín bẹ́ẹ̀? Ṣé kò yẹ kẹ́ lọ join ní ẹni tí wọ́n ní wípé tẹ́ ẹ rò wípé kà ní tẹ́lẹ̀ yẹn, tẹ́ wá kó lọ bá yín? Ó yẹ kẹ́ lọ join yẹn pé ìwọ náà máa bọ̀, wọ́n ní kà ní ẹ tẹ́lẹ̀, ṣùgbọ́n a ní kẹ́ni yóò wá mú ẹ, kò rí ẹ mú. Ṣé ìwọ náà ní nǹkan kan tẹ́ni yìí ṣe fún ẹ, káwá ká kóhun náà wá wùwà yẹn, ká wá sọ fóun náà pé kóhun náà wá jẹ́jọ́, so ká lè mójú ajé kò ní sọ kẹ́yìn méjì lè bára yín jà, ká wá lè jàre. Ọgbọ́n ni ilé ayé yìí, ọgbọ́n, ọgbọ́n òun ní ilé ayé. Tí màá dúró tì yín through Papariano's platform. Ṣe mọ bẹ́ẹ̀ ṣe máa ń ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa ń disrespect mi lórí Papariano platform? Mi ìṣe ẹni lè disrespect èmi náà. To a large extent, I'm a professional in my field, and then tí máa wá sórí Papariano platform, kì í ṣe wípé mo feel pé mo máa ẹ ni màá tún máa lò fún ẹni tí ò tó mi gan lọ́jọ́ orí, máa lo ẹ fún ẹ. Feel pé ẹ àwọn most of yín, àwọn kan wà láàrin yín bẹ́ẹ̀ tẹ́ máa ń rò pé bí ẹ jẹ́ bákan, kì í ṣe pé ẹ jẹ́ bákan bákan, nítorí pé ẹ̀kọ́ tá a fi kó èmi ni wípé láti wà kọ́kọ́ wà submissive. Tó bá ti wà submissive, wà á gain ọkàn àwọn, ṣùgbọ́n kì í ṣe àwọn èèyàn bí tó àbí ṣe àwọn èèyàn kà. Tó bá wà submissive, àwọn máa fẹ́ trample on you. Ìgbà yẹn ló máa dìde Wọ́n máa wò pé, ah, kíní kan pé most of wọn tó bá sọ fún wọn pé báyìí gan lèmi náà tó ọ̀n lè stand up to that pedestal mọ́, kò lọ fà. A lè bára wa ṣe pẹ̀lú ìfẹ́. Just for Mohbad tí à ń wá yìí, à ń wá, kò sẹ́ni kankan tó mọ ìdí ẹ̀ láàrin wa. Àwa gbọ́dọ̀ máa bára wa jà láti ara nǹkan tá a mọ̀ nípa ẹ̀. A gbọ́dọ̀ máa ṣépè fúnra ara wa. Ibi tẹ́mi wà nìyẹn o, ibi tẹ́mi dúró sí nìyẹn. A gbọ́dọ̀ máa ṣépè fúnra wa láti ara wípé nǹkan tá a jọ ń sọ àjọ mọ̀. Èmi lè rò pọ̀rọ̀ mi yé mi, tí wọn náà rò pọ̀rọ̀ tiẹ̀ yé ẹ, tó dẹ̀ yẹ pé láàrin Ọlọ́run irọ́ lèmi àti ẹjọ́ ń pa, àjọ mọ̀ nǹkan kan, ká máa ṣépè fúnra wa sórí báyìí máa stupid níwájú Ọlọ́run àbáwọn tó bá mọ òótọ́. Mo sọ pé bàbá Mohbad tó bá ń gbọ́, àbí àwọn Wùnmí, àwọn ọ̀rẹ́ Mohbad, gbogbo wọn tó mọ̀ nípa nǹkan tó kọ Mohbad yẹn, tó bá ń gbọ́ tá a bá ń ṣépè fúnra wa gbà mí, wọn kàn máa wò wá pé, ah, nínú ṣe àwọn ilé ìbáyìí gbóyin kan ń ṣe yamayama, ẹ mọ̀ nǹkan kan, ẹ mọ̀ nípa ẹ̀dẹ̀ ń ṣe yamayama. Mo rò pọ́n ní May 5 àbí nǹkan kan nìyẹn, August 15 àbí May 5, mi ò mọ ìjọ tó bá jẹ́. Wọ́n á gbé information wá fáwọn àdá ìjẹsẹ̀ àtúnṣọ bóyá yẹ káwa èèyàn drí nìyẹn. You have, ẹ ti help Baba Mohbad the stage kan, ẹ ti gba lọ́ọ̀yà fún, ẹ ti ṣe everything. Tó bá ní pé yàn Baba Mohbad wà nù àwọn tí public help jù ní case ní Nàìjíríà yìí, support Baba Mohbad rí, Timothy, àwọn family Timothy Adégòkè ò rí. Baba Mohbad ní best tó rí support látọ̀dọ̀ public jù. Everything tí Baba Mohbad need ni wọ́n fún. At the time, wọ́n tún ní kápẹ́ntà ilé kọ̀ọ̀kan, wọ́n tún kọ lẹ́tà ń pé bàbá ẹ̀ kan sign ká bẹ̀rẹ̀ sí lọ kó àwọn èèyàn yìí. He couldn't sign because it will boomerang. Kíní yẹn máa boomerang. Bí bàbá sign paper yẹn báyìí, kíní yẹn máa boomerang padà wá, because ibi tẹ́ ẹ̀ ń lọ, àwọn náà ní legal people láàrin wọn tẹ́ fẹ́ lọ kó. So tẹ́ bá kó wọn, àwọn yẹn náà wọ́n á bèè lọ́wọ́ yín pé kí ni modus operandi nǹkan tẹ́ wá fi kó àwọn yìí. I mean, kí ni reason? Yeah, I can say that. Kí ni reason tẹ́ fi kó àwọn? Kí ni legality tẹ́ fi kó àwọn? Now ẹ máa rí wọ́n ẹ máa trace ẹ̀ lọ́wọ́ ní bàbá Mohbad ló sign kíní yẹn. Àwọn náà wá sọ pé okay, sí bàbá àwa diṣọ atayanyan á di pé papa scatter scatter, bàbá ò lè sign kíní yẹn. So you people have tried for him, biggest support tí bàbá Mohbad máa rí. Ẹ mọye 2.5 years Funsho Williams o, wọn Nigerians ò wá justice for Funsho Williams for 2.5. Bọ́lá Ìgè wọn wá, àwọn yẹn politicians ni wọn o. Mohbad is just a singer. I mean, in his own right, he's a musician in his own right. And he died, and this kind of support is extended to his family, especially his father. And nothing came out from there. And you are still, ẹ̀yin sì dúró síbẹ̀ pé ó tí o nǹkan tí ẹni yẹn ń sọ láti ilẹ̀ lẹ́yìn máa dúró lé. There are so many yardstick tí ò yẹ kẹ́ fi believe nǹkan tí bàbá yẹn ń sọ. There are so many yardstick. Apart from using time as a yardstick, time pé for a long time báyìí ẹ̀ rí òótọ́ mú jáde, let us remove time as the yardstick. Now, the fact wípé this man knew all this along before he went to bury his son is another yardstick for you to build on. Okay, let us mú yẹn gan kúrò. That is not a good yardstick again. Your money, you have tried, you've paid your money. He had lawyer, especially his son. They couldn't get anything out of this case. You meet social media enthusiasts, how are you going to now help? Legal luminary are on ground. They tried everything. This thing was just lies. Now, ìwọ tó wá jẹ́ ẹni tí ó kàn wà lórí TikTok tó wá ń ṣe pé tó ń ṣe, kí ni Dáúdà ẹ fẹ́ dà? Kí ni Dáúdà ẹ ó fẹ́ dà lórí case yìí? Tí bàá kàn ṣe pé a kàn like ká máa jẹnu ara wa ń yà, ká máa pariwo, ká máa ṣá àwọn èèyàn tí ń pè mí, wọ́n ti ń pè mí, wọ́n ti ń pè mí. Ń bọ̀, ń bọ̀. Kí ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, èmi nǹkan tèmi ń wá ni wípé mo ti make connection lórí J4M yìí. Ẹ Ẹ jẹ́ kó gun omi, kó gun ó sinmi, kí everybody máa bára wọn ṣe. Tó bá fẹ́ lọ tí Wùnmí lọ́dọ̀ àwọn tèmi àbí gbogbo àwọn, lọ síbẹ̀. Tó bá need the question, béèrè. O nídàá ti wà, o nídàá ti bú wọn, o nídàá ti bú ẹ. Lọ síbẹ̀ pé nǹkan báyìí, all well and good. Nǹkan tó ń jó ẹ lọ́kàn yẹn, sọ ń bẹ́ẹ̀ pé nǹkan báyìí lèmi rí o, ẹ má bú mi o. Báyìí wọ́n á explain fún ẹ. Funny enough, àwọn yẹn, nǹkan tèmi tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé mo rí i pé wọ́n ní alignment, wọ́n dúró, wọ́n ní hub tẹ̀lé wá wọn dé. Like Baba Mohbad nsìn, there is no place ẹ ò lè sọ pé o fẹ́ lọ sọ́dọ̀ kan fi lọ béèrè question bẹ́ẹ̀ yẹn, pé àwọn wá kúrò ọ̀dọ̀ tí wọ́n lọ béèrè question lọ́dọ̀ kan fi ṣẹ́ mọ nǹkan tó máa ṣẹlẹ̀ jẹ́ pé wàhálà ní. Àbí ọ̀dọ̀ Àdùkà prodigal son yìí, ṣẹ́ mọ nǹkan tó máa ṣẹlẹ̀, prodigal daughter. Àbí èèyàn lọ sọ́dọ̀ ọ̀dọ̀ ẹni tí ò ní evidence, Supreme Iron Lady tí ò ní evidence, tó sọ pé òun pa òun, ṣé yẹn ni máa lọ engage wípé ẹ gbọ́ kí lè tẹ́ fi ń sọ báyìí? Kó everybody mọ̀ kó sí evidence lọ́wọ́ ẹ̀, ṣùgbọ́n ó ń sọ orú nǹkan bẹ́ẹ̀. Ṣe ti rí yàtọ̀ yẹn? Kì í ṣe pé bí àwọn yẹn ṣe nǹkan kan better àbí anything, they just decorum wà lọ́dọ̀ wọn lèmi sọ fún yín. You can always go there, listen to them or ask questions from them. Nǹkan tó ń ju ẹ lọ́kàn yẹn, ọ̀dọ̀ wọn náà ṣàlẹ̀ tí fẹ́ bí ọ̀dọ̀ wọn náà lọ́mọ tán ní Wùnmí. Ẹ lọ síbẹ̀, ẹ béèrè question, kò lọ fà. Tí bàbá Mohbad bá wà lórí TikTok, tó bá jẹ́ wípé wọ́n lè béèrè question lọ ẹ, àwọn gbogbo ẹ̀yin tẹ́ dùn alẹ́ bàbá ẹ máa ń ask allow káwọn èèyàn wá sókè láti wá èmi question tí mo béèrè lọ́wọ́ QH, má ti béèrè tipẹ́tipẹ́ lọ́wọ́ ẹ̀, but I had to go to QH Radio. Ẹ rí i pé ṣe rí i pé yàtọ̀ wà. Ẹ̀yin ẹ̀ ní báyìí máa ń sọ ẹ̀ ní oh, ara mi òyìnbó jáde, ẹ kóra yín jọ, ẹ ní strategy. Ẹ rí ìyẹn, ó ní call calling, ẹ máa pè wọ́n alpha all there down, which is good. Ṣùgbọ́n social media yìí, nǹkan tó yẹ ká fi ṣe ọ̀tọ̀ ní nǹkan tá a fi ń ṣe ọ̀tọ̀ ní nǹkan tá ó yẹ ká fi social media help ara wa lóòótọ́, ṣùgbọ́n kò ń ṣe ara wípé torí pé ọmọ kan kú la máa lo advantage yẹn láti máa help ara wa. Fálànà rántí ẹ̀ tá a bá bá lọ la máa rán. Ìjọ wo kí ló Justice Mohbad di ẹ fẹ́ talẹ̀, fẹ́ talé? Nǹkan ẹ̀kan tó lè ṣẹlẹ̀ ní Justice Mohbad ju pé kẹ́ ẹ kura yín lẹ́pọ̀n. Ìyẹn wà níbi tẹ́yàn kan ti ń ṣiṣẹ́ okó àlè tí òbò obìnrin kó lọ́fà yẹn, ẹ lè kura yín lẹ́pọ̀n. Máa sọ bó dọ̀la èyí tó wá fẹ́ ṣe, mi ò tẹ̀lé, ẹ má worry. Máa fẹ́ mo ní àwọn tajọ́ oyè yín, àwọn tó gbọ́n tán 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 tán, mature, maturity ó count, tí n ṣe pé they will wọ́n fẹ́ spread the dirty linen wọn níta. Ṣe understand ibi tí ìyàtọ̀ wà nìyẹn? So you can, ẹ lè dóra yín, ẹ lè ṣe everything, but not monetarily, because ìyẹn máa jẹ́ kéèyàn ṣìwàwù. Ìyẹn máa jẹ́ kí most of àwọn tí wọ́n wà nínú J4M lọ́dọ̀ ní side or outside tí wọ́n torí pé nǹkan tí wọ́n máa jẹ tó máa gba owó lọ́wọ́ àwọn host kán lè débẹ̀, kán lè dọ́dọ̀ host yẹn, kí host yẹn lè ní à ẹni báyìí dẹ̀ nídìí ẹ̀pọ̀, ẹ bá wa dáwó fún un. Ìtorí ẹ̀ ni wọ́n ṣe loyal síbẹ̀. Kì í ṣe pé wọ́n sọ òótọ́. Tó bá fẹ́ sọ òótọ́, tó rí pé òótọ́ lélẹ́yìí bó máa bí host yẹn nínú, they will not say it. So kí wàá ní essence tí mo fẹ́ máa gbọ́ fúnra mi ní time tí màmá gbọ́rú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn? All wise o, all wise, tìpátìkùkù ní all wise o. A ò ní fi ọ́lẹ̀ kó mọ gbórí rẹ̀ kí bá all wise, all wise, nítorí àwọn people yìí ṣe ló ń forí rẹ̀ ta ká, wọ́n yàn ń forí rẹ̀ gbá ping pong ni. So ọ̀rọ̀ wọ́n mọ rò bẹ́ẹ̀ pé orí rẹ̀ ṣe ló fi mọ́ ń gbá ping pong, nítorí pé wọ́n àwọn èèyàn wọn tó ti fún lówó náà mọ̀ jókòó sórí panel. Ó wàá dúró bẹ́ẹ̀, ó lóun fẹ́ máa gbọ́ nǹkan táwọn èèyàn ń sọ. Ọ ò ní gbòòtọ̀, ó lọ ibi tó jẹ́ pé wọ́n ń yànnàná ọ̀rọ̀ bó ṣe lọ fún ẹ. Kì í ṣe pé wọ́n like ẹ, ìwọ náà ò sì like wọn. So ọ̀rọ̀ tí wọ́n sọ fún ẹ, ọ̀rọ̀ sàn láàrin ajé ní máa mú ní pẹ̀kọ́rọ́ ni wọ́n bọ̀ sọ. Ọ̀rọ̀ wọn ojú bá ń lọ. Ó wà lójú sọ́dọ̀ àwọn tó jẹ́ pé àtúrọ̀ tàbí èlùbọ́ ni wọ́n, àtúrọ̀ tàbí èlùbọ́ ni á.
Àdúrà mi fún ọ, ọmọ ìyá mi, àdúrà all wise. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo ní nǹkan kan bí méjì tí mo fẹ́ lọ ṣe. Mo tún lè padà wá lálẹ́ èní yìí, off mi ni, ṣùgbọ́n one or two things ń ṣe, ẹ kí n lọ wo oúnjẹ jẹ síkùn mi. Ṣùgbọ́n ọ̀rọ̀ tá à ń sọ yìí, bí a ti máa padà wá lálẹ́ o, àbí tí máa rí ẹ̀yin kan tẹ́ wà online o, mo lè a lè máa a lè yóò ní kú rẹ̀ now, a lè wá sọ kí n wá lórí kájọ jọ̀nà náà, kẹ́ béèrè ọ̀rọ̀ nǹkan tẹ́ bá rò pé ọ̀rọ̀ wà ẹ fẹ́ bá mi sọ, ẹ bá mi sọ, ẹ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ mi. Kí ni ìdí tí mo ṣe rí tí mo tí mo kí ni ìdí tí mo ṣe ga tí mo ṣe kinní kan sọ́bẹ̀ tí mo garu ọwọ́? Ẹ̀hẹ́n, ẹ̀hẹ́n, kí mo rí lọ́bẹ̀ tí mo fi garu ọwọ́ mi? Ẹ má bínú, irú ni mo kó sọ́wọ́ mi tí mo fẹ́ dà sínú ọbẹ̀. Mo rí pé ọbẹ̀ wọn ò kò rùn dáadáa ni mo ṣe nǹkan tí mo rí lọ́bẹ̀ nu tí mo fi garu ọwọ́. Tẹ rí, irú ló ń bẹ́ ń bẹ̀, òun ni mo sì fẹ́ dà sínú ọbẹ̀ yín. Àdúrà tèmi ṣáà ní pé all wise, all wise, ní 2026, ọmọ wise, oríire ó mọ̀ pé ọ mà ní ṣe báyìí kù. Ṣùgbọ́n ìwà tó ń wù yìí, ìwà dìndìnrín ni o, wípé o ò mọ̀ nǹkan kan, o sì á ga, o sì wá ga, wá jalága jókòó síbi tí ẹjọ́ tó ń tò kì í ṣe òótọ́, o sì ń wá ná lé ara rẹ lórí, ò ń wá ná léra rẹ lórí. Ihun tó máa ń dùn mí lọ́rọ̀ yín nù, wípé èèyàn sì jókòó, yóò sì mọ̀ọ́mọ̀ máa wá ná léra rẹ̀ lórí. Ọlọ́run ó ṣàánú yín o, ẹ sì wá ìsì o. Ọ̀rọ̀ mi ò ju báwọn lọ. Ẹ jẹ́ n play orin yìí. Ẹ máa ṣe play orin, èmi ó wá.